Ọlọ́jọ́ ìbí bọ́ ságbo ìjọyà, ò bá tètè bọ́ ságbo òjàre, ó yá máa jò ó síbi tó wù ẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́.
Bàbá, bàbá landlord, tó ti ṣẹlẹ̀ ni?
Ah, ọmọ mi, ó ti ṣẹlẹ̀ o. Ọmọ mi kan ló mi ṣe báyìí délé ni. Mercy Alóńgẹ́ Kàdíjàtì, Kàdíjàtì, okú oríire o. Á dáa fún ẹgbẹ́ ọdún ọdún kan ní o. Lágbára Ọlọ́run ní báráyé fọwọ́ tí o, ògùn ẹ ò ní wọ omi lágbára Ọlọ́run. Ibi gíga gíga báyìí làbókè, ibi gíga la yẹ. Ọmọ mi ò mọ̀ nǹkan ni.
Kí ló ṣẹlẹ̀?
Èsì Nàìjíríà. Jésù sọ òyìnbó torí yàrá Rọ́ṣíà, Rọ́ṣíà ló wá. Jésù òyìnbó ẹ̀yìn Kàdíjà ẹ̀yìn long gígùn ọjọ́ orí ẹ̀ ẹ̀yìn plenty ẹ̀ ó pọ̀ pọ̀pọ̀.
Àwòpọ̀ bàbá, àṣebẹ̀ṣẹ̀ máa ń ṣe bí dìndìnrín àṣẹ tẹ̀lé yẹn Russia.
Ah, mo léèyàn mọ̀nà káyì. Ṣé mo ti wá ṣe ní kí ládùúgbò? Mo léèyàn ẹ̀yìn Kàdíjà kìíní lóyún kí n kí ọ o. Gbóyèga Àlàní olóyún kí n kí ọ wípé o kú oríire o. Gbóyèga Àlàní akéwì olóyún kí n kí ọ. Ẹ ti yé ọ.
Bàbá, ẹ dúró náà o.
Ẹ́? Kí ni?
Ta ló ní kẹ̀kẹ́ àti Kádíjà?
Gbóyèga Àlàní ni.
Bóyá.
Gbóyèga Àlàní.
Kí lẹ sọ?
Gbóyèga Àlàní.
Mo hàn, mo ṣáà sọ bẹ́ẹ̀ náà, ẹ lè yàn. Mo sọ pé ẹ lè yàn.
Èmi lè yàn. Ẹ́? Èmi lè yàn. Bàbá ẹ lè yàn.
Ẹ wò wọn, àwọn ayé wọ́n ríbi tí a ti bá dé.